Níṣẹ́ ni àwọn èèyàn ni wọ́n sì ń tún ọ̀rọ̀ náà yẹ̀ wò, tó sì ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì nígbà tí gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tó tún jẹ́ agbódegbà àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní báńdíìtì, ìyẹn Sheikh Ahmad Gumi, tó jáde síta ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹrin nínú oṣù kejìlá ọdún 2025, the 4th of December 2025, nígbà tí Sheikh Ahmad Gumi tó lọ kí èpè mọ́lẹ̀ fún gbogbo àwọn tí ó lọ́wọ́ nínú ìfẹ̀míṣòfò àti ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí Sheikh Ahmad Gumi sì jẹ́ kó di mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tàbí tí inú ẹ̀ dùn sí, tàbí tí ó lágbára láti dá dúró tí ò ṣe nǹkan kan, tàbí tó tún ran àwọn afẹ̀míṣòfò náà lọ́wọ́, ó ní òun bẹ Allah kí ó sọ ìbínú ẹ̀ kó sọ kalẹ̀ sí irú àwọn onítọ̀hún lórí. Ìdí tí àdúrà tí ṣe Gumi tó ṣe èyí tó fi yẹ ọ̀pọ̀ èèyàn lẹ́nu ni pé bàbá náà lọ́pọ̀ èèyàn ti ń pariwo pé ó yẹ kíjọba kan ti gbé tipẹ́ lórí bí wọ́n ṣe ní òun gan ni ó wà lẹ́yìn àwọn ajínigbé àti àwọn apààyàn tíjọba ń pè ní báńdíìtì. Ìdí tí wọ́n sì fi ń fura sí Sheikh Ahmad Gumi ni pé ọ̀pọ̀ àwọn igbó táwọn Fúlàní apààyàn yìí tí wọ́n wà ìlú jẹ́ pé Sheikh Gumi ó mọ̀ bẹ́ẹ̀. Àwọn igbó táwọn agbófinró máa sọ pé àwọn ò mọ̀ gbogbo ẹ̀, ọ̀pọ̀ wọn ni Sheikh Gumi mọ̀. Bẹ́ẹ̀ ló máa ń wọnú igbó lọ bá àwọn Fúlàní apààyàn náà láti bá wọn ṣe ìpàdé. Bẹ́ẹ̀ ni ló sì tún máa ń ṣe agbódegbà fún wọn lọ́dọ̀ ìjọba, ìyún pé ó máa sọ fún ìjọba pé ká má ṣe pa wọ́n, pípa àwọn báńdíìtì kọ́ lọ́nà àbáyọ sí ìṣòro ètò ààbò, bí kò ṣe káwọn bá wọn jókòó, káwọn bá wọn dúnàdúrà, káwọn sì bá wọn jíròrò. Gbogbo eléyìí ni ó máa ń ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu wípé báwo ni Gumi yóò ṣe máa sọ pé kán bá àwọn báńdíìtì kán máa bá wọn ṣèpàdé, kán bẹ̀ wọ́n láti jáwọ́ lẹ̀ ni. Eléyìí ló sì jẹ́ kọ́pọ̀ èèyàn máa fura sí pé bàbá náà wà lára àwọn tó wà lẹ́yìn àwọn Fúlàní apààyàn ọ̀hún tó ń gbé wọn lẹ́yìn lẹ́yìn láti máa dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ọ̀pọ̀ èèyàn ìlú máa ń pariwo pé ó yẹ kí ìjọba kan ti gbé Sheikh Ahmad Gumi kan ti tì í mọ́ ilé. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn máa ń jẹ́ kó di mọ̀ pé ibikíbi tí wọ́n bá ti rí bàbá náà, kí àwọn èèyàn kan máa sá ni, nítorí pé ó mọ̀ nípa àwọn Fúlàní apààyàn tó ń fẹ̀mí ṣòfò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáà bó ṣe wá dọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí tí Sheikh Gumi tó lọ ń ṣépè lórí ẹ̀rọ ayélujára ló máa yà àwọn èèyàn lẹ́nu wípé ṣé ẹni tí wọ́n ń fura sí wípé òun gan ló wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò ló lè máa ṣẹ́rú èpè báyìí. Nínú ọ̀rọ̀ tí Sheikh Ahmad Gumi kọ sórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀ ni ló ti kí èpè mọ́lẹ̀ pé àdúrà tó ń fẹ́ ṣe káwọn èèyàn ṣàmì. Ó ní lásìkò yìí gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ìṣekúpani àti ìfẹ̀míṣòfò tó gba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní yálà ẹni náà lọ́wọ́ sí, ó ń ṣàtìlẹ́yìn fún wọn, tàbí inú ẹ̀ dùn, tàbí ẹni náà tiẹ̀ ní agbára láti dá ìfẹ̀míṣòfò dúró ṣùgbọ́n tí ò ṣe nǹkan kan, ó ní yálà ẹni náà wà lórílẹ̀-èdè Nàìjíríà àbí lókè òkun, ó ní kí ìbínú Allah kó sọ̀kalẹ̀ sórí ẹni bẹ́ẹ̀, tó sì ní kí gbogbo èèyàn bóun ṣàmì ńlá. Ọ̀rọ̀ yìí ló máa ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì tó sì ń wò pé ṣé Sheikh Gumi ló ṣe irú èpè bẹ́ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ ọ̀hún ni ló di ariwo káàkiri orí ẹ̀rọ ayélujára.